Friday ọjọ́ Etí ọ̀sẹ̀ yìí ni ìgbẹ́jọ́ tún tẹ̀síwájú lórí ẹjọ́ tí gbajúgbajà òṣèré tíátà àti adẹ́rìn-ín-pọ̀ṣónú ilé wa nni Ọlárẹ̀wájú James Omiyinka, táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ń jẹ́ ní kóòtù tó ń gbọ́ ẹ̀sùn àkànṣe àti ìwà ìṣekúṣe èyí tó fìkàlẹ̀ sílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó. Tẹ́ ò bá gbàgbé, látinú oṣù kẹrin ọdún yìí ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé ọkùnrin náà lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó fipá bá ọmọdébìnrin ọmọ ọdún 14 kan láṣepọ̀. Wọ́n lẹ́ẹ̀mejì ni Bàbá Ìjẹ̀ṣà ti hùwà ìbàjẹ́ ọ̀hún pẹ̀lú ọmọbìnrin yìí, àkọ́kọ́ nígbà tọmọ náà wà lọ́mọ ọdún 7 àti nígbà tó di ọmọ ọdún 14 kó tóó di pé wọ́n rí i mú. Láti oṣù keje sì ni wọ́n ti fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́, tí ìgbẹ́jọ́ sì ti ń lọ lórí ọ̀rọ̀ ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé adájọ́ Olùwàtòyìn Taiwo ti gba bẹ́ẹ̀lì Bàbá Ìjẹ̀ṣà pé kó máa ti ilé wàá jẹ́ ẹjọ́ rẹ̀, tóun náà sì ń ṣe bẹ́ẹ̀. Lára ẹ̀sùn márùn-ún tí ìjọba Èkó fi kan Bàbá Ìjẹ̀ṣà ní ìfipá bá ọmọdé lò pọ̀, fífọwọ́ kan ọmọ ọlọ́mọ lọ́nà tí kò tọ́, fífòòró ẹ̀mí ọmọdé láti bá a láṣepọ̀ àtàwọn ẹ̀sùn méjì míì èyí tí wọ́n lọ ta ko ìwé òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkó. Lọ́jọ́ 5 oṣù kọkànlá yìí tí Bàbá Ìjẹ̀ṣà tún fojú balẹ̀-ẹjọ́ náà, Amòfin Káyọ̀dé Ọlábìrán tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ bá Aláròye sọ̀rọ̀.
Ẹjọ́ ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú. Èní ni àwọn olùpẹ̀jọ́ lọ gbé àwọn ọlọ́pàá tó ṣe ìwádìí nínú ẹjọ́ yẹn. Gbogbo ìwádìí táwọn ọlọ́pàá ṣe, ọ̀gá ọlọ́pàá one Inspector ASP Kazeem ló wá jẹ́rìí fún ọlọ́pàá lónìí. Wọ́n gba ìjẹ́rìí, a dẹ̀ ṣe cross examination ní ẹnu ẹlẹ́rìí tí ọlọ́pàá gbé wá. Nǹkan tó ṣẹlẹ̀ lé ní kóòtù yẹn. Nǹkan tó tún ṣẹlẹ̀ ni pé ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú ní ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 20 ọdún tàwa náà yìí, tó jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀. Nǹkan tá a fẹ́ ṣe ni pé ọlọ́pàá tó kọ́kọ́ ṣe ìwádìí nínú ẹjọ́ yẹn nígbà tó ṣẹlẹ̀ ọjọ́ ní Sábó, òun ló bọ̀ láti wá jẹ́rìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Tó jẹ́ nìyẹn.
Ìgbà wo la wá retí kí Bàbá Ìjẹ̀ṣà wá sọ̀rọ̀ báyìí, kí wọ́n gbọ́rọ̀ látẹnu?
Ní ó dìgbà tí àwọn olùpẹ̀jọ́ tó bá parí tiwọn la tó lè mọ ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà bá máa wá, àti lè sọ pé bàbá ẹni Bàbá Ìjẹ̀ṣà máa wá sí i. Ìrètí wa ni pé ìrètí ayọ̀ wà fún wa.
Bákan náà ni Bàbá Ìjẹ̀ṣà tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ àti àwọn alátìlẹyìn rẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin journalist pé ẹ kú iṣẹ́, because I really appreciate you, but no comment for now. Wọ́n ṣe àpàdúró tì mí, wọ́n ṣe é.
Olúwa wà pẹ̀lú.
Faith Adébọlá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.